Mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire, mo kẹ́yìn àgbààgbà, mo kẹ́yìn ọ̀dọ́, mo kẹ́yìn èwe. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ lágbára Ọlọ́run. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bójúmọ́ ṣe mọ́, tílẹ̀ ń ṣú, tílẹ̀ mọ́, òun náà ni ọdún Kérésìmesì ní sún mọ́ wá sí. Bẹ́ẹ̀ lọ́dún tuntun ń sún mọ́ wa kúrúkẹrẹ kúrúkẹrẹ. Lágbára Ọlọ́run, ayọ̀ àti ìdùnnú lájọ fi sọdún. Ẹ̀mí wa tó rí January 1st ní yóò rí December 31st, tátún rí January 1st míì láṣẹ Èdùmàrè. Ọdún yìí ó máa jẹ́ ọdún tó special, torí pọ́dún tá a ṣe ní 25/12/25, òun náà lọ́dún tá a wà yìí, àtún lè rírú ẹ̀ mọ́ láéláé. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Fẹ́ni tó ẹ̀sẹ̀ ń wò mí, gbọ́ mi fún ìgbà àkọ́kọ́, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ àpérò ní gbogbo ọ̀nà. Àwọn ológun wa, wọ́n wà lórílẹ̀-èdè Burkina Faso lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Orílẹ̀-èdè Burkina ò tí ì fi wọ́n lẹ̀. Nàìjíríà ò tí ì mọ bí wọ́n ṣe gbà wọ́n. Ń tá a gbọ́ ni wípé ìdúnádùrà ń lọ lọ́wọ́, àjọsọyépọ̀ ó ń lọ lọ́wọ́. Kọ́lọ̀ ń má jẹ́ àkósọ́wọ́ ọ̀tá ẹni. Burkina Faso yìí àti Mali àti Niger, wọ́n ń bẹ lára ECOWAS tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ẹ gbàgbé? Ṣùgbọ́n torí ìdìtẹ̀gbàjọba tó wáyé láwọn lórílẹ̀‐èdè yìí, àjọ ECOWAS pé wọ́n láwọn ọgbọ́ àwọn ọgbà, wọ́n pàṣẹ fún wọn kí wọ́n dájọba padà fáwọn olóṣèlú, fáwọn alágbádá. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbádá yìí, òun náà là tó máa ń fìjọba ológun sọ wípé ó better tiwọn, torí pé alágbádá alágbádá, ọgbọ́n àti kówó jẹ ni wọ́n fi ń lágbádá, ọgbọ́n àti lu jìbìtì ńlá fi ń pè wọ́n lálágbádá, ọgbọ́n àti rẹ́ ọmọlàkejì jẹ, rẹ́ wọn tà, rẹ́ wọn ṣòfò ńlá fi ń pè wọ́n lágbádá. Agbádá tí wọ́n ń wọ̀, wọ́n fi ń kówó tó yẹ kó jẹ́ ti gbogbo wa ni. Ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ló ní billions billions ńlẹ̀. Àwa mẹ̀kúnnù rè àárí nǹkan kan jẹ, a sì jọjọ́ mọ orílẹ̀-èdè yìí. Bó ṣe wà káàkiri àwọn orílẹ̀-èdè Áfíríkà, òun náà lélẹ́yìí táwọn ológun fi ń dìtẹ̀ gbàjọba. Orí ló kó wọn yọ ní Republic of Benin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ńgbà tó wá rí bẹ́ẹ̀, àjọ ECOWAS láwọn wá sanction wọn, wọ́n suspend wọn. Àwọn náà wá ní tá a bá beégún ilé bàbá ẹni fọ́dún 7 tí ò gbé ni, ká fi ilẹ̀ wò sàmì ìbọn ló kù. Eégún tó jó fógún ọdún kò rówó mú wálé, kò lérò lẹ́yìn, kò wáyé ká parú eégún bẹ́ẹ̀ tí ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ. Ńgbà táwọn wà nú ECOWAS, kí láǹfààní tẹ́ ECOWAS ṣe fáwọn? Wọ́n dá Sahel Organization lẹ̀, wọ́n dẹ̀ lájọṣepọ̀ tó kúnná pẹ̀lú orílẹ̀-èdè Russia. Ńbẹ̀ wọ́n ti ń ra nǹkan ogun. Wọ́n láwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú orílẹ̀-èdè Faransé mọ́. Gbogbo eléyìí kò sáì níbi tí yóò ti máa dùn wọ́n, tí yóò ti máa ta wọ́n lára, tí yóò ti máa ká wọn lára, tí yóò ti máa jẹ́ ọgbẹ́ ọkàn fún wọn, torí pé tẹ̀lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àwọn orílẹ̀-èdè tá a dárúkọ tó jẹ́ orílẹ̀-èdè àmúlégbè yìí, ó ní wọ́n ní àjọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n láǹfààní tí wọ́n ń jẹ pẹ̀lú ECOWAS. Ìgbà tẹ́ ẹ ti wá sanction wọn, wọn ò láǹfààní kankan jẹ mọ́. Òye yé mi pé ìyẹn wà nínú ìdí tí wọ́n fi detain àwọn Nigeria Air Force. Wọ́n detain, wọ́n gba plane wọn, wọ́n tún detain 11 nù wọn láti bíi ọjọ́ bíi mélòó kan. Wọ́n ti wà ń bẹ̀ báyìí o, yóò fẹ́ máa pọ́jọ́ bíi 9 báyìí. Now, orílẹ̀-èdè Burkina Faso, àwọn ní àwọn Nigeria Navy, wọ́n wá sí amíní pé ọ̀tẹ̀ wọn bá wá.
Pé wọ́n wá ṣe àmì, wọ́n wá wo orílẹ̀-èdè àwọn, pé wọ́n wọ̀lú àwọn láì gba àṣẹ. Àwọn Nigeria Navy ní orílẹ̀-èdè Portugal làwọn ń lọ. Bàálù táwọn ń gùn ó ní technical issue, ó sì pọn dandan káwọn ọba ni làwọn fi bà lórílẹ̀-èdè Burkina Faso. Maintenance làwọn ń lọ fún ní Portugal, bọ̀ síbẹ̀síbẹ̀ ẹ̀yìn etí Burkina àti Sahel, àbí ṣé Sahel náà ni? Sahel náà wọ́n pe organisation wọn, ẹ̀yìn etí wọn lọ bọ́ sí. So agídí òṣìṣẹ́ mọ́mọ́ ogun kúrò níbẹ̀, torí pé ẹni tó lè kú ńlọ́lọ́bẹ̀. Bóyá àwọn wàá fi hàn dùnádùrà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ni o, àwọn àǹfààní tẹ̀ jẹ́ ajẹmọ́, torí pé òye yé mi pé lásìkò kan orílẹ̀-èdè Burkina Faso wọ́n ti detain àwọn ará France o, tó jẹ́ pé ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù dọ́là ni wọ́n gbà lọ́wọ́ wọn. Wọ́n láwọn gba €150 million lọ́wọ́ orílẹ̀-èdè Faransé àti nǹkan ìjà ogun tọ́pọ̀ dáadáa. Bó tiẹ̀ jẹ́ pa gbọ́ pé orílẹ̀-èdè Faransé jiyàn, wọ́n láwọn ò fún wọn lówó. Ní tá a gbọ́ ni pé wọ́n fún wọn lówó tó tó mílíọ̀nù lọ́nà 60 euro àti nǹkan ìjà ogun lọ́pọ̀lọpọ̀, torí tí wọn ò bá gbà bẹ́ẹ̀, wọn ò ní release àwọn èèyàn wọn. Wọ́n ti kó àwọn, wọ́n ti detain àwọn European citizens náà, ó ní tán gbà lọ wọn. Wọ́n release àwọn yẹn ní December 2024. Ó dáa o, tá a bá wò dáadáa, orílẹ̀-èdè Burkina Faso ó jẹ́ orílẹ̀-èdè kan tí èèyàn kankan ò lè dúnkokò mọ́, èèyàn ò lè halẹ̀ mọ́ wọn, torí pé ìjọba wọn ò kò kíà nípa ẹnìkankan. Ìbá àtàkìtì kẹ́ forí gúnlẹ̀ kò rán wọn. Bàálù orílẹ̀-èdè yìí tí wọ́n gbà, Nigeria Air Force C-130 náà ni wọ́n gbà. So ibi tí mò ń lọ leléyìí o, lára ibi tí mò ń lọ leléyìí, bí mọ́tò bá bàjẹ́, tá a sì mọ̀ wípé mọ́tò yóò ní lè délé dókítà rẹ̀ tí jẹ́ mẹkáníìkì, èmi mọ̀ pa lè pe dókítà tó ṣe mẹkáníìkì pé mọ́tò yìí bàjẹ́ o, ṣùgbọ́n bí mo ṣe ń wò ó, tí n bá ní kí n kẹ́ débẹ̀ o, yóò tún dá nǹkan míì sáré o, ẹ wá bá mi wò ó nílé. Owó lè di double. Èèyàn sanwó pé èèyàn gbé ọ̀gá kúrò níbi iṣẹ́, pé èèyàn gbé kúrò ní workshop ẹ̀. Ìyẹn better kó jẹ́ pé àrùn kan ní í ṣe mọ́tò, kéèyàn wá fi dárùn méjì sí rẹ̀ lọ́rùn, tàbí kí mọ́tò tiẹ̀ wá takú lérò nà gan ntóńtọ̀ ó fi wá sílé. Tẹ́ẹ̀nì ìdí omi tẹ́ẹ̀rí, tẹ́ẹ̀nì ìdí nǹkan kan tẹ́ẹ̀rí, tó nǹkan fẹ́ nara tí ó fẹ̀yìn lága, tí ó pòǹgbẹ́ngbẹ́ tẹ́ fún lómi, yọ yàtọ̀ sí tèrò nà, bóyá nu gbó ni, bóyá kọ́nà ni, bóyá orí òkè ni, risk of life, gbogbo àwọn nǹkan yẹn ló kóra wọn nú àwọn nǹkan tá à ń sọ yìí. Mi rò pé orílẹ̀-èdè Nàìjíríà tán bá fẹ́ ṣe bàálù, wọ́n lè ránṣẹ́ sáwọn tí ń ṣe kí wọ́n wá bá wọn ṣe ń bí. Àti pàápàá bá a bá fẹ́ maintain nǹkan, kò dìgbà tó bá bàjẹ́ lójú àmì tàbí tá a rí i pé kò fẹ́ wúlò mọ́, ìgbà náà látò wá pẹ́ tí ń tọ́jú ẹ̀ pé à ń gbé bọ̀ lọ́dọ̀ yín o. Mo rò pé eléyìí ẹ̀kọ́ jẹ́ ẹ̀kọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ àjò la máa ń rí ìkànnà. Ìgbà tí nǹkan bá bọ́ sórí tán la tó máa ń gbé ìgbésẹ̀. Eléyìí jẹ́ nǹkan tó ṣàkóbá fáwọn sọ́jà yìí. Àwọn Air Force yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo rawọ́ ẹ̀bẹ̀ síjọba láti bí ọjọ́ 9 sẹ́yìn, wọn ti rí wọn gbà jáde, pé kíjọba ó tètè gbégbèsè kankan o. Bí ẹ̀sùn táwọn Burkina Faso àtàwọn Sahel fi kà wọ́n ń pé àwọn wá ṣe amẹ́ni aburú làwọn bá wá, pé kò rí bẹ́ẹ̀ o, àwọn ń lọ tún Bàálù ṣe lórílẹ̀‐èdè Portugal ní maintenance làwọn ń lọ fún. So now, tá a bá wà wò dáadáa, orílẹ̀‐èdè Burkina Faso, wọ́n fẹ́ràn ààrẹ wọn pọ̀, wọ́n fẹ́ràn ẹni tó jó lórí wọn, Ibrahim Traore, wọ́n fẹ́ràn rẹ̀ pọ̀, wọ́n sì ṣetán láti bá ẹnikẹ́ni jà nítorí ohunkóhun. So lóòótọ́, lọ́pọ̀ gbà a máa sọ nǹkan dìjà, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá sọ ilé dìjà, ìjẹ̀bi ni yóò dà, apá Nàìjíríà ò sì ní lè ka. Ńlọ́jẹ́ kórílẹ̀‐èdè Nàìjíríà káwọn náà ó ní sùúrù tọ́pọ̀ láti sọ àsọjọyé pọ̀ pẹ̀lú orílẹ̀‐èdè Burkina Faso, torí wọ́n mọ̀ wípé ewúrẹ́ tó wọlé aláwo lọ̀rọ̀ yẹn, béèyàn bá na sùúrù sí, èyàn ó do nígbèsè o. Bá a bá lè lékúlé, bọ́ bá yìí fara gún àwo kan, táwo kan rélu kan, tíyẹn rélu míì, tán bẹ̀rẹ̀ sí rélura wọn, bọ́ bá ti ń délẹ̀, kó ń tọ̀ kásà kàwọ́ mọ́rí náà ni kọ́ mọ káyé gbèsè ẹ̀ lókù. So ọ̀rọ̀ tó délẹ̀ lélẹ́yìí o, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, kí n tó tẹ̀ wájú, ẹ jẹ́ kí n yá ìṣẹ́jú 2 péré lọ́wọ́ yín. Tí n bá dé, wọ́n tẹ̀síwájú. Àánú Olódùmarè ní fi sílẹ̀. Mo kí wa pa kó múra ọdún December ò ní dìwá mẹ́rù lọ, ogun ayé wa nìkan ni yóò dì mẹ́rù lọ. Ẹ ṣé pọ̀, mú padà bọ̀. Ọ̀dọ́ ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọrẹ náà ni mo wà. Bàbá, oríṣiríṣi ìpèníjà tá a mọ̀ sí challenges ló ń kojú ọ̀pọ̀lọpọ̀ nínú ayé. A máa sọ̀rọ̀ kan wípé bẹ́ẹ̀ yẹn bá já dẹ́rìn pòṣónú, bó bá ti lè dẹ́rìn pààyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí ò ti lè dẹ́rìn pààyàn. Ìdí ni pé oríṣiríṣi ìṣòro là ń bá pàdé, là ń kojú lójoojúmọ́, là ń dì pẹ̀lú lójoojúmọ́, là ń là kọjá lójoojúmọ́. Ìṣòro nínú ìgbéyàwó, nínú relationship, ìṣòro níbi iṣẹ́, ìṣòro àìríṣẹ́ṣe, ìṣòro àìlówó lọ́wọ́, ìṣòro àìrílégbé, oríṣiríṣi ìṣòro ló ń kojú ọmọ Nàìjíríà, bóyá nílé tàbí lẹ́yìn odi. Àwọn tí ń bẹ lẹ́yìn odi, ẹ̀gbọ́n mi wà nílùú òyìnbó, bàbá mi wà nílùú òyìnbó, ìyá mi wà nílùú òyìnbó, ní tí wọ́n ń kojú ń bẹ̀. Àmọ́ mo fẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn làkọjá tá a lè sọ wípé a lè bá pàdé nínú ilé ayé gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí. Àwọn làkọjá wo lẹ ní lọ́kàn tàbí lẹ fojú wòye wò wípé ó ń affect àwọn èèyàn púpọ̀ jù káàkiri?
Ẹ ṣé, olóòtú. Nígbàkigbà tí a bá ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá jẹ́ ọ̀nà kan tá a lè gbà wọnú àṣeyọrí, ìyẹn tá a bá bọ́. Nígbà tí a bá dẹ̀ ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá ò ń sópin èèyàn o. Àwọn èèyàn máa ń rò pé ìlàkọjá ló pin èèyàn, bọ̀ kì í sópin èèyàn. Ní gbogbo bí ìlàkọjá bá ti wà, ó máa ń ròlú wa, á ròlú wa, á ròlú wa, tá a fi débi ayọ̀, débi ògo, débi ìdùnnú. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìlàkọjá tá à ń là kọjá lénìí, à ń là kọjá nítorí ògo àti torí ayọ̀ àti torí ìdùnnú àṣeyọrí tó wà wájú wa. Ṣùgbọ́n ìlàkọjá ó póríṣiríṣi. Àwọn kan máa ń ti ọ̀dọ̀ èṣù wá, àwọn kan ìlàkọjá wọn ogun àfọ́fà ni, àwọn kan ìlàkọjá wọn ogun àjẹàmú nìlàkọjá wọn, àwọn kan àìsàn nìlàkọjá wọn, àwọn kan ìpọ́njú, àwọn kan ìpọ́njú kan, àwọn kan àwùbí ọ̀bàdé. And then ntí ìlàkọjá máa ń ṣe ni pé ó máa ń yọ ní lẹ́nu. Ẹni tí nǹkan bá yọ lẹ́nu, ó fẹ́ lọ síbi ayọ̀ ni. Because láìsí yọnu kì í sáyọ̀ o. Láìsí ìlàkọjá, èèyàn débi ògo o. Because kò sẹ́nikẹ́ni tí ó fẹ́ dánú ayé, tó fẹ́ gòkè nú ayé, tó fẹ́ jẹ́ ẹ̀nú ayé tó ní ìlàkọjá. Ṣùgbọ́n ìlàkọjá tó ń bá wa jà lénìí, ọwọ́ tá a fi ń mu àfọwọ́ gidi mu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní fọ́ yẹpẹrẹ mú làkọjá. Wọn á ní ó máa ń rí bẹ́ẹ̀, ó ti yóò jẹ́ èèyàn, ó ti yóò gòkè, ó ti yóò ṣàṣeyọrí. Àní máa ń rí bẹ́ẹ̀. Wọn á ní bá a ṣe ń ṣe ń lé wa nu, wọn ì lówó ń lé wa, wọn ì jẹ́yàn ń lé wa, wọn ì rógólò ń lé wa.
Wọn ì lókìkí ńlé wa. Ẹ bẹ́gbọ́n mi ṣe ṣe nu, ọwọ́ yẹpẹ ló fi mú làkọjá, because n tí ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, ẹnìkan ni ó mú òpin dé bá ègún yẹn, and then tó fẹ́ mú òpin dé bá ègún yẹn, ó gbọ́dọ̀ múra, kó sáré, kó gbàdúrà, kó wojú Ọlọ́run. Ìhà míì tá a tún máa ń kọ́ sí làkọjá ni pé tọ́lọ́run bá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlàkọjá wa, àìṣe bẹ́ẹ̀ fi gbogbo ara dá sí i.
Àìkáràmásìkí.
Àìkáràmágbásíkẹ́, ànífẹ́ ṣe á kàn mọ́ rò pé a ti ṣèkán jọ́sí, a ti ṣèkán jọ́sí. Gẹ́gẹ́ bí mo sọ fún ìgbà ogun bá mi jà, wòlíì 50, òun gbà mo dọ́dọ̀ wòlíì 50 mo tó bọ́. Ẹ wàá wò pé wòlíì kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, torí mo mọ̀ pé làkọjá ni mo gbọ́dọ̀ bọ̀. Bí n bá dọ̀dọ̀ eléyìí tó bá sọ tiẹ̀ tí mo nígbà bá rí pé mi ọ̀rọ̀ náà báyọ̀, màá máa
Ẹjá wa wò ó, ká sọ pé ńgbà tẹ́ ẹ dọ́dọ̀ wòlíì 49 ńlẹ̀ wa sọ pé ó sun ẹ̀ lọ́sọ̀dọ̀ wòlíì bó lè yóò ṣe kúrò.
Ojú kan náà ní ń wá. Ojú kan ní ń wá, because nígbà tá a bá ń sáré, ó dìgbà tá a bá sáré, àwọn méjì ń sáré, àwọn mẹ́ta, ẹ ń bá kọ́kọ́ sáré débi tí wọ́n ní wọ́n sáré dé, ó ní ayé ò rí bí ẹni tó gba number one. But nígbà bá ń sáré inú ayé, à ń sáré nítorí pé a fẹ́ débi ọ̀yà dé. Ṣùgbọ́n ìtẹ́ ní làkọjá lónìí, làkọjá yóò dópin lórúkọ Jésù.
Àmín.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ já sí lórí ìlàkọjá ni pé ìkíní, ẹ má bẹ̀rù, ẹ kàn mọ̀ pọ̀ wá. Ìkejì, ẹ gbọ́ Ọlọ́run tí mo ń ṣe gbọ́, kì í ṣe wòlíì. Ẹ lè gba wòlíì gbọ́, ṣùgbọ́n ẹ rí Ọlọ́run wòlíì yẹn, ẹ mọ̀ rí pé wòlíì lọ́lọ́run yín. Ìkẹta ẹ má fọlọ́run sípò èèyàn.
Kán má fọlọ́run sípò èèyàn, kán má fèèyàn sípò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ìkẹta tí mo tún rí ni pé ìlàkọjá yín, ẹ gbé bí ẹrù tó fúyẹ́ báyìí, ẹ má gbé bí ẹrù tó wúwo.
Tó túmọ̀ sí pé kán gbé lọ́lọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, because tẹ́ bá ti gbé bí ẹrù tó fúyẹ́, yóò rọ̀ ẹ́ lọ́rùn láti là kọjá. Ṣùgbọ́n lónìí, àwọn kan ti kàràmọ́ ìlàkọjá wọn gan-an.
Bàbá mi, ìfẹ́ jẹ́ ká rìn jìnnà lórí ọ̀rọ̀ yìí. Ọ̀nà àbáyọ ń bẹ fẹ́ni tó bá ní làkọjá.
Ó wà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn tí ń gbọ́ wá fẹ́ bọ́ nínú làkọjá wọn. Àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, ìlànà tí wọ́n tọ̀, ẹ máa bá wọn sọ, kì í ṣe lójú fọ́nrán báyìí. Nọ́mbà tí wọ́n lè pè yín sí tí wọ́n fi bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ni ẹ bá ń sọ síta.
Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061. Ẹ orí WhatsApp lè máa pè mí sí 07084742061. Ẹ pè mí ká gbàdúrà, kọ́lọ́run dẹ̀ mú ìlàkọjá yín kó mú kó kẹ́ débi ayọ̀ yín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ padà. Like I said, orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ wípé ọgbọ́n òdigi àfokùn, torí ẹ̀ ní ó jẹ́ ká ẹ ráwọn tí ó mọ àwọn ẹlẹ́nu rẹ́sọ̀, àwọn tẹnu wọn sábà máa ń dín kàrà dín dùndú, kálukú mèṣọ́ ọ̀nù wọn panu mọ́, torí ní tí wọ́n bá sọ ó lè jẹ́ ńlá fi ṣèdájọ́ wọn court of law, court of law Burkina. So torí ẹ̀ náà nìyí orílẹ̀-èdè Nàìjíríà fi ń lu ọgbọ́n ẹ̀rọ ẹ̀rọ ẹ̀jẹ̀ á bá wọn sọ̀rọ̀ ń tùbí nùbí kí wọ́n fa àwọn ọmọ iléeṣẹ́ ológun wálẹ̀ nǹkan nǹkan. Burkina Faso tí ì sọ nǹkan kan, wọn àti ìdáhùn. Bóyá wọ́n ń ṣèjíròrò pẹ̀lú àwọn tó kù, à ń sọ ni pé bóyá ni o, àmọ́ o. Ṣùgbọ́n tó yé àwa táwa mọ̀ ni wípé èèyàn wa làwọn ọmọ tí olóṣù ológun tó wà ńbẹ̀, wọ́n lẹ́bí wọn lára láàrin wa. Láti kàn déédéé detain wọn síbì kan kì í ṣe ń tọ́ tí àwa lọ́rùn. Bó tiẹ̀ jẹ́ pé bọ́n bá délé, àwa béèrè lọ́wọ́ wọn kí wọ́n ń wá kiri, ńbo wọ́n ń lọ, tá ń rán wọn ń ṣẹ́, tá wọ́n fẹ́ lọ jábọ̀ fún. Kọ́mọ́ jẹ́ pé àwọn náà kàn fi plane jáyé lọ ní ẹ̀gbọ́n lè gbé mọ́tò rán yàn ń ṣẹ́. Èèyàn ò gbé àmú ní babe kan níbì kan bẹ̀ ń já sáré yabẹ̀. Ọ̀pọ̀ ti forí mọ́tò gbági lójú ọ̀nà bíi bẹ́ẹ̀ tó ní nǹkan sọ pé sọ́ni mo rán ọlọ́nà bẹ̀ ń bá ní orí pó mọ́tò lásán ni wọ́n náà lọ́ọ́ fi dán. Ọkọ̀ brọ́dà mi ni, ọkọ̀ ńkù mi ni. Lẹ́sù repo sí mọ́tò, lẹ́sù lọ́ọ́ fọ mọ́tò wá, ẹlòmíì ti sánrí mọ́tò mọ́gi. Kọ́ má jẹ́ páwọn náà wọ́n bá fàájì lọ ni. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́ o. Kíjọba ó tètè gbé ìgbésẹ̀ tó bá yẹ kí wọ́n gbé láti negotiate pẹ̀lú orílẹ̀-èdè Burkina Faso. Àkọ́kọ́, bí wọ́n ṣe dákẹ́ náà ni kí wọ́n dákẹ́.
Gbogbo ìgbésẹ̀ tán bá fẹ́ gbé kan gbé lábẹ́lẹ̀, ṣùgbọ́n kí wọ́n tètè gbé ìgbésẹ̀ tán bá fẹ́ gbé. Àsìkò tá a wà yìí kì í sọwọ́, kì í sàsìkò tá a máa ń fọwọ́ sọ̀yà pé àwa náà, àwa náà tí n bá ṣe kinní kan tẹ̀tẹ̀ ò ní wù o. So Ọlọ́run ràn wá lọ́wọ́ kí àwọn orílẹ̀-èdè Burkina Faso káwọn náà ó take ẹ̀ jẹ́jẹ́ o, ni wọ́n take ẹ̀ easy o. Ibi abárànmọ́ lọ́mọ dojú kọ o, because mò ń gbọ́ fìrìfìrì pọ́n sọ pé orílẹ̀-èdè Portugal sọ pé àwọn ò expect wọn, àwọn ò retí wọn, wọ́n sì láwọn ń lọ fún maintenance ní Portugal. Ìyẹn wà lè déédéé máa gbé mọ́tò lọ sí ọ̀dọ̀ mẹkáníìkì téèyàn sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ́ bá débẹ̀ tó jásìkò tó débẹ̀ ló tú ẹ́ńjìn ńlá kan kalẹ̀ ní ń bá yí lọ́wọ́. Ìwọ́dẹ̀ ń kánjú, bó o ló ṣe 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 là á kọ́kọ́ pè síwájú ẹ̀ lóò mẹ́kò, mọ́tò yìí ṣe báyìí o, aago mélòó ni kí n wá? Mo dẹ̀ ń lọ síbì kan láago báyìí báyìí o. Òní wàá sọ pé ókè, ẹ máa bọ̀, bóyá yọ dáwọ́ dó ń bi iṣẹ́ tí ń ṣe ni. Ṣùgbọ́n tó bá dédé lọ, yọ sọ pé ó yẹ kẹ́ pè mí kẹ́ tó máa bọ̀ o, iṣẹ́ tí mò ń ṣe ẹ̀ ń tó ní iṣẹ́ nù ńlẹ̀ o, kò sì ṣeé fi lẹ̀ o. Ń ti á gbé mọ́tò lọ ọ̀dọ̀ mẹkáníìkì tí ó máa ṣe lọ́wọ́, tí wọ́n wà gbé tiẹ̀ dé tọ́ sọ pé kí wọ́n fi tọ̀dọ̀ mí lẹ̀, ńtọ́ jẹ yóò ńtọ́ jẹ sùn ọ́ sọ fún mi o. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, àjẹwò ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Ẹ jẹ́ òun sẹ́mi mu lórí eléyìí. Orílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ púpọ̀ ń bẹ lọ́wọ́ wa láti ṣe. Gbogbo ọ̀nà láti kùnà, gbogbo oríṣiríṣi ọ̀nà láti kùnà, oríṣiríṣi ọ̀nà ńlá ti kùnà. Ayọ̀lẹ, kò sí nǹkan tí ò ṣe wá, because tá a bá yọ̀lẹ, gbogbo àwọn tá a sọ pé wọ́n ń lo pẹ̀lẹ́ yìí, tó bá jẹ́ lúmi ni wọ́n sọ pé ojú ọ̀run ọgbàlejò àkàrà o, ẹ fà àwọn èèyàn wálẹ̀. Nígbà wọn ká àwọn ọmọ Ísírẹ́lì, ẹ mọ tí wọ́n tán fojú àwọn Hamas rí, tán fojú wọn rí nígbẹ̀yìn gbẹ́yìn, wọ́n balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́, wọ́n padà gbà àwọn èèyàn wọn jáde, wọ́n gbà á pé wọ́n gbà á ó pé. So Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ já darí wa, Ọlọ́run ó kọ́ yín bẹ́ẹ̀ ṣe ṣe o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrì òní wọmi, orílẹ̀-èdè lẹ̀ káàró òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.